Aláròye máa wí o.
Ìwádìí bẹ̀rẹ̀ lórí bí èèyàn mẹ́fà ṣe kú sínú ìjàm̀bá ọkọ̀ ojú omi l'Ékòó. Ó kéré tán èèyàn mẹ́fà ló pàdé ikú òjijì nínú ìjàm̀bá ọkọ̀ ojú omi kan tó wáyé nílùú Èkó lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, 30 oṣù kejìlá ọdún tó kọjá yìí lágbègbè Ìláṣẹ̀. Àwọn mẹ́rin míì tórí kó yọ ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà báyìí. Aláròye gbọ́ wípé ní nǹkan bíi aago 8:30 ọjọ́ alẹ́ Ìṣẹ́gun Tusidee, 30 oṣù kejìlá ọdún tó kọjá ní ọkọ̀ ojú omi kan tó ń gbé àwọn èrò 10 lọ déédé bẹ̀rẹ̀ sí ní rì sáàrin agbami. Kíá ni awakọ̀ ọkọ̀ náà ti pè fún ìrànlọ́wọ́ àwọn elétò ààbò tí wọ́n wà nítòsí, ṣùgbọ́n kí wọ́n tó dé láti ran àwọn èrò tó wà nínú ọkọ̀ ojú omi náà lọ́wọ́, àwọn mẹ́fà nínú wọn ti kú nígbà tí wọ́n rí àwọn mẹ́rin kan gbé jáde láì farapa rárá. Àwọn mẹ́rin ọ̀hún sì ti ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Abilékọ Wúràọlá Àlàkẹ́, tí í ṣe ọ̀kan lára àwọn ọ̀gá àgbà ẹ̀ka àjọ kan tó ń mójútó ìgbòkègbodò ọkọ̀ ojú omi nípìnlẹ̀ Èkó, ìyẹn Lagos State Waterways Authority, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 31 oṣù kejìlá ọdún tó kọjá yìí pé lóòótọ́ ni ọkọ̀ ojú omi tiléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Savvy Marine tó ń kó àwọn èrò 10 lọ lágbègbè Ìláṣẹ̀ nípìnlẹ̀ Èkó níjàm̀bá láàrin agbami lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, 30 oṣù kejìlá ọdún tó kọjá yìí, táwọn èrò mẹ́fà nínú àwọn tí wọ́n wà nínú ọkọ̀ náà sì kú nígbà táwọn mẹ́rin kan yè. Wọ́n ní ìwádìí ń lọ lọ́wọ́ báyìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún láti mọ ohun tó fa ìjàm̀bá ọkọ̀ ojú omi náà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.